Agogo tí ká wákàtí wákàtí mi sílẹ̀ o. Agogo tí ká wákàtí.
Wákàtí mi sílẹ̀.
Torí ìṣẹ́jú kan náà máa ń sènìyàn dẹ́ni o. Ìṣẹ́jú kan náà máa ń sènìyàn dẹ́ni dè. Ìṣẹ́jú kan náà máa ń sènìyàn dẹ́ni o. Èmi ò gbà pé bẹ́ẹ̀nìkan ló dìnnà mi o. Ó ti mo mọ̀ ní pé sáà tí ló ṣe o.
Èmi ò gbàgbọ́ pé ìkọ́lé dínà mi ò tí ò mọ̀ ní pé sáàtì lè lè ṣòfò.
Bójúmọ́ ṣe mọ́ lọ́gbọ́n lọ́gán sí abíyá. Àní bójúmọ́ ṣe mọ́ lọ́gbọ́n lọ́gán sí ìmọ̀. Kórì mọ́ ibi tí mo bá tèmi dé. Ọlọ́run lálá ti ilẹ̀ ìwé.
Èmi ò gbàgbọ́ pé ìkọ́lé dínà mi ò tí ò mọ̀ ní pé sáàtì lè lè ṣòfò.
Ọpẹ́ fọlọ́run àlàáfíà dé o. Ó ṣe jẹ́ ọpẹ́ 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 ni wọ́n fi máa gba ẹ̀bùn ọrẹ bá sọ.
Ìgbà tí wọn náà sùn ṣèwọ Sọ pé mo kọ́ bọ́ lọ́hùn ìgbò.
Ṣe bó lẹ́nu o. Èyí lọ́mọ bàbá Ọlọ́run kì í jẹ́ ẹ̀rọ. Ọpẹ́ tó bá ló sọ pé òkú dẹ̀ máa fún wa. Mo ṣe gbọ́dọ̀ wọn kò tí ì tán, ìrẹ́bà olómi bá so.
Ó ṣe wọlé bá sùn òfin lómi. Olóògbé sùn sórí ibùsùn.
Ìfúsùn o.
Ìlú bá fún un láàyè ìlú bá takú. Sílé Pasuma àjọ pé ayé ló sùn ní.
Abọ́fún yìí ló ń jẹ lọ́tí o.
Kò dẹ́rù.
Abọ́fún yìí ló ń jẹ lọ́tí o. Àtúbọ̀ àgbọ̀ ń jẹ lọ́rí mi wáyé o. Èrè lókùn tẹ̀fẹ́ ká ṣe ká mi. Èrè náà tún sọ bàṣọ. Ó tó bá sọ lábí lámẹ́ka kẹjẹ ká pọ̀ ọkùnrin. Ọmọ omi omi o, omi dáadáa, ṣé ti rí mi rí? Ọmọ omi omi o, ṣé mo jọ Ibo ló jẹ́ pé mi Chinedu? Ṣé o jọ Hausa ló jẹ́ pé mi Danladi? Ṣé o jọ Gẹ́rù? Àbí mo jọ Sẹ̀lẹ̀ ló ṣe ní gbàgògó kí n máa ní gbàgògó kí n máa súrọ̀ o, kí n máa súrọ̀ o. Bọ́dà bàṣọ yìí máa ń pọ̀n lẹ́rìn, wọ́n lọ fi mi ṣé gbogbo tún gbá àwọn jẹ. Kí làwọn bá kọjá bí ó bá ṣe tún gbá yín.
Ìlànà tuntun tó wọ́n
Èrò sẹ́yìn ló bẹ́ ọ̀rọ̀ sẹ́yìn lè. Ẹ̀yin lẹ lè kọrin tó bá mórí àwọn wo. Ẹ̀yin lẹ lè lòlù tá a gan máa dìde tó. Ọmọ kìíní túmọ̀ máa ń ká, kìíní túmọ̀ máa ń ká o. Ọmọ kìíní túmọ̀ máa ń ká, kìíní túmọ̀ máa ń ká o. Newspaper náà pé bẹ́ẹ̀ máa ká. Ẹ̀kọ́ mi ọ̀nà pé bẹ́ẹ̀ máa ká. Newswatch náà pé bẹ́ẹ̀ máa ká o. Aláròye náà pé bẹ́ẹ̀ máa ká. Akéde àgbáyé náà pé bẹ́ẹ̀. Ibà sí òye lẹ̀ jí bọ́ra o. Àwọn ẹ̀yà wà náà mi là kàtà. Agbọ́kọ́ ni mo lọ jí bọ́lá bàṣọ. Mo bá ọmọ Ìgbò kan, ọba fún mi lórúkọ.
Orúkọ ọmọ Ìgbò yẹn, èmi ní máa wọlé wọn àbá kó máa dákọ̀ dọ́gọ̀ ọjọ́ nínú àbá fún mi lọ́sí.
Orí mi àná mi gọ̀jọ́gọ̀jọ́, àbíṣukú sọ̀nà bèbè kan.
Ṣògo Mr. Paso mi àdóbi yé àdóbi gọ̀jọ̀gọ̀jọ̀ ló parọ́. Onímì àná mi gọ̀jọ̀gọ̀jọ̀ yà.
Àwọn nínú inú ẹ̀jẹ̀.
Àmìjókù sọ̀nà fún mẹ́ẹ̀ká Paso mi àná mi àná.
Gọ̀jọ́gọ̀jọ́.
Onímì àná mi gọ̀jọ̀gọ̀jọ̀ yà.
Àwọn nínú àná mi gọ̀jọ́gọ̀jọ́.
Àná mi gọ̀jọ̀gọ̀jọ̀ ló sọ́mọ́. Oyè tó ká owó. Oyè tó ká owó. Ọmọ ọ̀gá ẹ̀dẹ̀. Ìyá jọjọ́ ló ṣe kó jẹ́ ìṣòro ṣe dání mi rí ó bá nira ọgbọ́n ẹgbẹ́.
Ṣùkú bí abaládé.
Àwọn tí bàtò lè sọ pé sọ́wọ́ ìdílé jẹ́.
Inú wo?
Àwọn tí bàtò lè sọ pé wọ́n ní mo níwá tuntun bí ẹ̀yà àdàbà bàṣọ ní sọ́ọ̀sọ̀ mi fún àjọ máa lẹ̀pọ̀ ni. Ọ̀làbí ní sọ́ọ̀sọ̀ mi fún àjọ máa lẹ̀pọ̀ ni o. Bàṣọ ní sọ́ọ̀sọ̀ mi fún àjọ máa lẹ̀pọ̀ ni o. Consolidation àbáyé ṣe pẹ̀lú wọn dẹ̀ ẹ bá ń fọyọ́mọ ẹ̀jẹ̀ kẹrù pẹ̀kọ́ là ń gbé ẹ̀jẹ̀ ká jọ́jú béèrè ló gbàgbó. Gbàngbọ́dọ̀gùn yọrí pé kò sọ̀rọ̀.
Ṣùgbọ́n tí kò tún ti dèdè ẹ̀yà ayé o. Tí mo bá pèdè ẹ bàbá mi kọ̀ọ̀kan bá lọ.
Area just like that ṣe ń bá bọ̀lá tẹ̀yìn.
Ọ̀ọ́ àkàbàjì àwọn ọ̀dọ́mọ.
Eléèkú ló làdá èmi lórí èmi bàbá ọpẹ́.
Àlùjálùkù táwọn èèyàn fẹ́. Gbogbo débi ìyá lóríṣiríṣi.
Ìyẹn náà náà gbọ́rọ̀ sí. Ó fẹ́ sẹ́ ẹ̀gbọ́n ni wo. Àní ẹ̀ náà náà ẹ̀gbọ́n lábí. Ó fẹ́ sẹ́ ẹ̀gbọ́n bá sọ. Àní ẹ̀ náà náà ẹ̀gbọ́n ni wo. Ó fẹ́ sẹ́ ẹ̀gbọ́n bá sọ. Àní ẹ̀ náà náà ẹ̀gbọ́n. Ee, Jíbọ́lá mo dé pàṣẹ wọ́ndà. Ọ̀gá ńlá fújì náà. Òkùnkọ́ ọmọ nàgọ́dù. Irú èdè lóko tá ò pé. Irú ìlú wo lóko tá ò lò. Kọ̀fáàmù ní àpàtó rẹ̀. Bẹ́rẹ̀bẹ́rẹ̀ ibodè tó jọjú. Ọ̀gá ńlá fújì náà lọ́rùn.
Dèrè mo tètè jọjú aláwí. This is Pasuma music, Alabi. An African music from Naija, tiwa tiwa o. Bórí Ìbàdàn tó bá pa, etí tó bá gbọ́ o, àkànṣá. Ó yá jórí gbọ́ etí tó bá gbọ́ o, àkànṣá o. Bórí Ìbàdàn tó bá pa, gbogbo etí tó bá gbọ́ o, àkànṣá. Gbogbo etí tó bá gbọ́ o, àkànṣá o. Mo lè kọ́ good music báwọn tó mọ̀ ń ya yìí láwùjọ orí. Mo lè kọ́ ní ọlọ́gbọ́n bá sùn àwọn. Bí ó bá dórí ọlọ́fẹ́ o, ọ̀tọ̀ lórí tí máa kọ́ bá sọ. Gbẹdàrí á bá tún pé ètò o, Pasuma Wonder ọ̀pọ̀ orin ti sún. Bórí Ìbàdàn tó bá ọgbọ́n, èyí tó bá gbọ́ o, àkànṣá. Ó yá jórí gbọ́ ojú tó bá gbọ́ o, àkànṣá. Ibikíbi tí mo bá ti pàtẹ́rẹ́, immediately tí mo bá ti bẹ̀rẹ̀, làwọn máa gbọ̀gbọ̀ gbọ̀gá lọ́nìí máa so. Ọ̀gá lọ́nìí máa so ẹ̀yìn máa dá òde ẹ̀. Ọ̀gá lọ́nìí máa so ẹ̀yìn máa dá òde o. Ọ̀gá ńlá ló bí tuntun wa. Area àlàyé wa tí security bá ti ń bá ẹ sọ̀rọ̀ kó máa gbọ́ táyì kan ṣalágídí wèrè yẹn. Ẹ̀kan ọ̀ràn tí wọ́n ní kẹ́ dúró síbi kan ẹ̀kọ́ ẹ̀ súnmọ́ ájú. Ọ̀gá ńlá ló bí tuntun wa. Ọ̀gá ńlá ló bí tuntun mi máa so. Ọ̀gá ńlá ló. Ọ̀gá ńlá ló bí tuntun mi á lò. Ẹbí aláàlú bá rí kárí ọ̀gá ńlá ló bí tuntun wa. Ibà ṣe.
Ó ti yàtọ̀ síta lọ́jọ́ ẹ̀ mọ̀ yẹn. Àkẹ́bàjẹ́ ó bẹnu ẹ̀.
Bá ṣe ní o.
Ó ti yàtọ̀ síta lọ́jọ́ ẹ̀ mọ̀ yẹn.
Gbogbo tún gbà náà wá tún pé ẹ̀ẹ́dùn tuntun tó èyí.
Látọwọ́ rẹ̀ sẹ́.
Ẹ̀sùn máa rà bí adé òbí ràn. Ẹ máa rà bí adé òbí ràn o. Bí adé òbí ràn. Oníkálukú lọ́gá dúró lẹ́nu iṣẹ́ o.
Ọ̀gá àwọn ọmọọṣẹ́ ẹ̀ náà rèé.
Òde rí o.
Ọba sí máa wọ̀n dáa lọ́gá.
Ọ̀gá ńlá o.
Ọ̀gá ńlá gbogbo onífújì o. Ẹ̀yin tọ̀gá lábàá ní ìdí ẹ̀ṣẹ̀ àdúgbò.
United we serve everybody ò lè ràn wá. Anybody ò lè ràn wá bá tó.
Ọ̀gá ti dá ọ̀gá ní ìlàsà.
Pé àwọn èèyàn méjì kan wá tó ń jiyàn láàárín wọn.
Ọ̀rọ̀ tó fàjà.
Àwọn èèyàn méjì kan wá tó ń jiyàn láàárín wọn. Ìkíní ló sọ fún kejì pé kí ló fẹ́ fi púròfò kó bá bá sùn wá dáadáa. Èkejì wa fún un lóhùn pé èèyàn kejì wa ń gbà lóhùn pé o. Èkejì wa fún un lóhùn pé èèyàn kejì wa fún un lóhùn pé o. Níbi ìdájọ́ orin ọgbọ́n
Ó kọrin ọgbọ́n.
ó tó ẹ̀ka tó níbi ìdáwọ̀ àpò òkun lé
Àṣẹ àwọn ọmọ.
gọ́ọ̀gọ́ wá sọ. Níbi ìdáwọ̀ àpò òyìnbó bàṣọ àpò gọ́ọ̀ Ẹni jígbà ńlá tó níwọ̀. Tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ pọ́ kí ni. Fárọ̀gbàjà lọ́bọ̀ fún wa, ṣé òyèrè jẹ́wé yòyè ni ìjọ. Ọlọ́pàá àgàbàjẹ́ o. Bá a ṣe ìjọba. Ọ̀gá ọba ó sẹ́bà òyìn tí wọ́n sọ.
Oṣòdì.
Ọlọ́pẹ́ ní ẹ̀hún. Bá a ṣe ìjọba àgàtàkùn. 90% film launch ẹ̀.
Pàṣọ ni wọ́n pè.
90% film launch lọ́wọ́ yìí.
Pàṣọ ni wọ́n pè.
90% carnival o pẹ̀lú dé
Pàṣọ ni wọ́n pè.
ẹ̀pọ̀ o nínú 100% jíbọn. Pàṣẹ tí kò 90 tán. 9% tún ti kùn. Undefeated senior man pé ọ̀rọ̀ àbájọ. Nínú 100% jíbọn. Pàṣẹ tí kò 90 tán. 9% tún ti kùn. Undefeated senior man pé ẹ má fọkàn sọ̀rọ̀ òun ẹja. Ẹ má fọkàn sọ̀rọ̀ òun ẹja. Ẹran ló lókun sẹ́ẹ̀bọ̀ ẹ má bá wọn fọkàn sọ̀rọ̀ òun ẹja. Ibà ṣe ìrọ̀lá ọ̀kátá. Pèmí o. Sàmì o. Aláàjì, ọmọ alájà, bàbá alájà,
Aláàjì wọ̀rí
ìmọ̀lẹ̀.
kọ̀ǹpútà.
Mo pè mí lórúkọ tó pè mí máa jẹ ọ̀rọ̀.
Lè pè mí wò, sàmì wò, mo pè mí lórúkọ tá pè mí wá jẹ́ o.
Àwọn tèmi náà sọ pé kí làwọn lọ jókòó.
Tí o sí lákòjòkòtò.
Àwọn tèmi náà sọ pé
Tí o sí lákòjòkòtò.
ṣóògbé ṣóògbé tiwa. Tílé ọjọ́ tó kéjẹ.
Àjíbọ́lá
Ó gbé wá ń tì wá.
ìbàbá ká.
Àbíjú gbọ́nà àní kò sí mbẹ̀.
Àlàbí lélẹ̀.
Alábílẹ̀ wà o. Orí mi ìlú mi tó ń gbọ́, àwọn àìsè gbàgbọ́ pé o, ẹ̀dá tó dà ń sa.
Ṣe lórí ìwé pẹ̀lú pépà sórí ìjọ.
Pé wá sórí iṣẹ́ ẹ̀sùn ọ̀hún. Stability ti jáde gbogbo ayé ni wọ́n.
Lẹ́yìn pé ibi ní ti lójú tẹ̀lé.
Tẹ̀lé ọ̀rọ̀ gbọ́dọ̀.
Àtúnjáde gbogbo ayé ni wọ́n jọ. Ìflẹ́ṣà ṣáàbì bàbá rẹ̀.
Bí rúùtì rẹ̀ máa jọ ní òwúrọ̀ lọ. Bí ẹ̀sùn mẹ́mẹ́ Pasuma orúkọ ńlá.
Àsórí kọ̀pẹ̀ ìwé bá ti yá. Àlàbí ni kọ̀pẹ̀ adarí lára yá o.
Bí ẹ̀sùn mẹ́mẹ́ Pasuma orúkọ ńlá.
Pàṣọ ní kọ̀pẹ̀ ìwé bá ti yá. Àlàbí ni kọ̀pẹ̀ adarí.
Ọ̀dà ńlá bá Pasuma o. Bá Pasuma o.
Máa gbọ́ mi ọmọ Adégòkè o. Lẹ́sà Míkì ní London, ọmọ Adégòkè o máa gbọ́. Ayé ìjọsìn níwó nílẹ̀kùn. Ìwọ ti sẹ́yìn. Wọ́n ti ń lọ padlock kúnlẹ̀ lábàgàmì Àlàbí orin. Máa gbọ́ mi Adégòkè o lẹ́sà Míkì. Wọ́n lè dó sẹ́yìn kámẹ́rà. Kọ́mọkọjá kámẹ́rà òkun lè bá àzúrà Alábí ajíwá. Àwòkó wọ́n lè dúró bẹ́ẹ̀ bá àzúrà. Òye tẹ́ bá ń lé wọn lọ́dún wọn máa padà wá. Ẹjọ́ dúró bẹ́ẹ̀ bá tó bá rán. Pápá sùn àwọ̀. Alábí làbàgà. Samidi ẹ má ti wà o. Adégòkè ẹ má ti wà o. Adégòkè ẹ má ti wà o. Kò tí ì yá. Ó sì kú díẹ̀ ẹ̀jọ̀. Ẹni bá máa kọjá ẹ má gba wájú kámẹ́rà àjùmọ̀. Ẹni bá máa kọjá ẹ má gba wájú kámẹ́rà ọmọ Paso. Anybody tí a kọjá bá sílá bàgà ìyẹgbẹ̀yìn kámẹ́rà ẹ má gba wájú kámẹ́rà ògùn mi. Adégòkè mò ń bọ̀ wá o. Mò ń bọ̀ wá mí káìlà mi Adégòkè o. Ọmọ ìyá lóde gbogbo ti wo. Àwọn pípọ̀ sí jọ mò ń bọ̀ wá o. Àwọn tí Paso ní ẹ̀hún lè kó. Alpha Semi Àìta. Second in command gbogbo àfa mi pátápátá. Ìwọ olódò ọba yẹn àtẹ́tẹ́ ní wèrè bá nájú wá. Kú kalẹ̀ ẹ̀ẹ́dẹ́gbọ̀n ṣeun. Ìwọ olódò ọba ẹgbẹ́ odò ọba náà rí lábàgà yìí bọ́lá ògùn lè bá tó. Ẹ ṣe bídẹ́sì D D X promotion. Òun ló gbé bàṣọwọ́ bí ogún lọ́làbàgàmì Àlàbí ọ̀ṣọ́ lẹ́ẹ̀bí tèmi àwọn tí kú tọ́nu àwọn tí Benin Republic. Òun ló gbé bàṣọ wọlé. Òun ló ṣe promotion títọ́ ní o ló gbé mi wọ́n bí pé àwọn ti lù òun fẹ́ kí wọ́n ṣeré ọdún ìyẹn ní ìwọ olódò ọba ìyẹn làbí ọba ká ló jẹ́ kẹrin wà ń bílà àbájá bá a ṣe ọjọ́ karùn-ún ọdún léyà ó bọ́ sọ́jọ́ Jímọ̀ on the 16th of September, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2016, ọjọ́ karùn-ún iléyà Alábí ọba àṣùwọ̀n ìwọ náà rẹ̀ òkun ẹ bá àṣùwọ̀n bídẹ̀s ló kúkú gómi wá àbẹ̀dẹ̀ mímí bídẹ̀s ó dà bẹ́ẹ̀ yẹn ṣẹyẹ. Ẹ má kọjá bẹ̀yẹn o, ẹ lè máa jó ń bẹ̀yẹn kẹ máa gbádùn ara yín. Ẹ má kọjá bẹ̀yẹn. Eré ọdún la ṣiṣẹ́ àlá Abíọ́lá ọba kan ẹni ọdún bá láyé ó yẹ kó jó yẹ kó yọ. Ànífẹ́ iṣẹ́ àṣemọ kúnlẹ̀ bá a sùn alábẹ́ lágbára lọ. Wòsùn òbí mo ní o má tẹ̀ lẹ́nu.
Kò sí bí mo ní o má tẹ̀ lẹ́nu, àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti dọ́nu ẹ fún ọ ní ìgbanu mọ́tò sọnù kan sọnù o, wọ́n kóra wọn ní ìjánu. Ọmọ kò sí slogan méjì nígbò láàyè ṣé bá ṣe ṣe fújì náà wí.
Dédé àwọn tó mọ̀ fújì ló sọ pé ìdodo dídájí ara ojúlówó tó rẹ̀ fún àwọn ìfẹ́.
Bàbá ìwọ báwọn ní kàbà sọ wá.
Ó mẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣe dé. Àtọ̀jọ́ orí mi ọ̀dún gbọ̀dọ̀ bàbá mi níbi eré ọmọdé. Eré ìrẹ̀lẹ̀ àṣedànù lásán.
Èyí ló máa jẹ́ ìrántí ọba fásitì gbogbo tiwọn. First citizen, èèyàn àkọ́kọ́ ní gbogbo ìwọ ogun lọ́lọ́bàgàmì Àlàbí orin. His Royal Majesty ọba àwọn abudu láì Adéwálé Rashidi Akànbí ní ẹ o, ìlú Fẹ́mi ilé Akànbí Adéwálé, ìlú Fẹ́mi ilé wa. Tẹ̀lú àkọ́kọ́ ìlú Fẹ́mi lọ́yẹ̀ mi, tẹ̀lú àkọ́kọ́ Rashidi mi, ọba gbogbo tiwọ́ Abdul Rashidi Adéwálé. Ọmọbìnrin pé mo pè yín lórúkọ orúkọ náà fi ń pọ̀ Bọ́ládé Àjíbọ́lá Bàṣẹwá, His Royal Majesty Abdul Rashidi Adéwálé. Ẹ bá nǹkan kan bí ìlú Fẹ́mi ilé tẹ̀lú wa understanding king, ọba tó wọ̀lú Ìwó, Ìwó ń dùn sí ní pàṣẹ, ọba tó jẹ́ ní Ìwó, aboyún lé míwẹ́, àgàntọ́ aláàbò sùn ní ẹniwó, eku ń ké bí eku yíwá, ẹyẹ ń ké bí ẹyẹ àlá bí ọlá ọ̀bàkà kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, irúgbẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ kó tó kíni jíwá, kẹsàn-án pa ó jẹ́ kó pẹ́. Abdul Rashidi Adéwálé, ẹ̀ka nǹkan kan bí ìlú Fẹ́mi ló kábíyèsí Adéwálé. Israel máa jẹ́sẹ̀ ìyá Adéwálé o. Ìlú Fẹ́mi lẹ̀ Abdul Rashidi. Ọba tó lọ understanding, understanding king o. Ẹ bá ń tọ́jú ọba onírọ̀, onírọ̀ gbogbo ti rọ, ọba anájìmọ̀ ní kó gbogbo ti rọ pátápátá. First citizen gbogbo irọ́ land Ajíbọ̀ ara ọba rọ̀. Ẹ bá ń tọ́jú ọba Akóredé, Akóredé ọba onítorí gbogbo nítorí Ajíbọ̀ làbá àtúwá aláwọ̀ kí gbogbo. Ẹ bá ń tọ́jú ọba Olówódé Àkọlá ọlé, ọba Olówódé Ẹ̀gbá gbogbo ọjọ́ àpọ́nì ìwà àṣírà àbáka láàfin kúnlẹ́kún. Abọ́dọ́rà ṣẹ̀dẹ̀ ìyá Adéwálé o. Ìlú Fẹ́mi ló ẹ̀ tẹ̀lú àkọ́kọ́ Israel máa jẹ́sìn kọ́lọ́n járí yín pẹ́pẹ́ kẹ́ ẹ pẹ́ lórí oyè bàbá yín tẹ́ ẹ jòkó lé ojúmọ́. Ẹ bá ń kí gbogbo lórí láfíà, ẹ bá ń kí gbogbo prince and princess, ẹ kí gbogbo olóyè pátápátá. Ẹ dákun ẹ bá mi kí ọ̀dọ́ lù ó pẹ̀lú ara lù bàbá tó gbogbo olú ọdẹ, ìyá lọ́jà, bàbá lọ́jà.
Ẹ kí sífì máa mú gbogbo tu o. Àjùwà alábíọ́lá àbákan pẹ̀lú nọ́mbà ẹlẹ́sìn Kristẹni kúnlẹ̀ bá a sún ní wọlọ́dọ̀ rọ́bà. Gbogbo wọn la kí yíwá akíndéédé yín ọ̀la àbáká wà síra wọn. Alábíọ́ ìmọ̀lẹ̀ kùnrinkùnrin. Èmi bàjẹ́ kò bàjẹ́ lórí olúgbọ́nrín rárá rí, kò bàjẹ́ lórí Àrẹ̀sà alábàgàbà ṣe ó rárá rí o, rárá rí okùn lè bá a sọ. Kì í ṣe rárá mọ́, kì í ṣe rárá sẹ́, kì í ṣe rárá ṣàlà bíọ́lá àbáká báwa sí rárá rí. Bá a bá ṣe yìí tán, a tó máa ṣe mí. Àjíwọ́lá lábàkàbí Alábí lágbára lọ. A ní fìlẹ̀ ọdún 2016 lábàkà ní fi ṣàṣọmọ́ ẹ̀yin tèmi nìwo. Ẹ tẹ́ ọ̀rọ̀ àdúrà làbí kúnlẹ́kúnlẹ́. Ẹ̀yin ìjọba àṣọ ó yẹ jẹ́ ká nínú ẹ̀mí orin. Ẹ̀gbọ́n náà ó yẹ jẹ́ ká tuntun Fásùngbà ṣàpàlìjọ.
Látòrí rẹ́kọ̀dù tó fi lórí dájú.
Kọ́lá tún sàgbára dọ̀tún mọ́. Fún mi I myself jíbọ́ra o.
Ẹ bá jẹ́ ó wà lè dúdú lábẹ́ ìwà lọ.
Kò sóbi many people lókè ìbàṣọ.
Ayé là ó kọjá bẹ́ẹ̀.
Many people lókè ìbàṣọ jẹ́ o. Ẹ tún kọjá yẹn o. Ẹ tún kọjá o. Mi ò dẹ̀ fẹ́ kán lé yín. Ẹ tún kọjá yẹn o. Àwọn tó dúró síbí ẹ̀rí pé wọn ò kọjá. Ẹ̀yin tí ń kọjá yẹn o. Mi ò dẹ̀ fẹ́ kán lé yín. Torí àjọ fẹ́ gbádùn ọ̀hún ara wa ni. Ẹ má kọjá kámẹ́rà ọ̀rọ̀ ẹ̀yin tí bí ẹ dákun sún ẹ̀yìn díẹ̀ náà o. Torí kámẹ́rà ẹ̀yọ́ ká lè gbádùn ara wa ó sẹ́fọ̀n ìyí bọ́ra o. Àwọn ẹ̀yà wa náà mi làwọn kàtá aláwa yẹ bá a ṣe yọ. Ẹgbọ́n náà mẹ́ni bíbí lókè bàṣọ.
Ojú owó àkùtẹ̀ ó kọjá bẹ́ẹ̀.
Bàṣọ mẹ́ni bíbí lókè bàṣọ jẹ́ o. Torí pé wọ́n ló yà sí mi ni o. Ìjọba kúnlé ìmọ̀lẹ̀ o. Ibà sí àmàmà o. Ọmọ ya ó wà náà bí o. Ibà sí mi làbàkà o. Ìjọba kúnlé ó tó ń sọ. Àjìbọ̀lá kúnlé ìmọ̀lẹ̀ ẹbí olójó pẹ̀lú ìlú Pàṣọ. Àwọn ayé ti máa mà tó.
Àjíbọ́lá tábà ti gbóhùn mi wọ́n ti wọ̀n pé mi ni.
Because ìdẹ́mọ̀ mi àtọ̀ o.
Títí gbogbo wọn
Ìkọrin mi àtọ̀ títí dodo. Ìwọ́sọ̀ mi àtọ̀ o.
títí dédé wọn tábà ti rí pàṣẹ wọn ti wọ̀n pé mi ni.
Ẹ sọ fún gbogbo bí sí bọ́ọ̀dì ìlànà. Ṣé ibà sọ èrè Pàṣọ? Ọmọ ya wa náà bí àlàáfíà o. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì tó ń gbá. Ọmọ ya wa náà bí àlàáfíà o.
Bàbá ọba àwọn sẹ́wọ̀n ẹ̀ tó ń bá. Ẹ ṣe ẹyin tí wàá ní wo. Ẹ gbọ́ náà wúrẹ́wúrẹ́ bá tó. Rárá rí no tension bá tó. Rárá ṣá ọkùnrin lábàgàmì àlàbí ẹ̀rín lọ. Rárá rí no tension rí. Ìbẹ̀rù sí Oyinbọ́lá rárá rí. Rárá rí làbàgàbà àti ibi tí ẹ̀ ṣe rárá mọ́. Ohun tó bá ti ṣẹlẹ̀ rí tí ò bá ṣẹlẹ̀ wọ là ń pè ní rárá mọ́. Rárá rí làbàgàbà àti kò ṣẹlẹ̀ rí nìyẹn bá so. No tension. Rárá rí okun lè bá ẹ̀sùn aláàbò rárá mọ́. Ohun tó bá ti ṣẹlẹ̀ rí náà máa ń lo rárá mọ́ fún. Rárá mọ́ o ti sọ́tọ̀ tó ti ṣẹlẹ̀ rí nìyẹn bá sọ báraká. Ó tí ò bá ṣẹlẹ̀ rí làbákàbá àṣọ là ń sọ pé rárá rí. No tension ìbẹ̀rù òsì rárá rí ó bá ẹ̀sùn wa làbí lọ́dọ̀ tiwa. Tòrósìkì ń gbá kan jù kan lọ àlàbí ó bá ẹ̀sùn wa ìbá wọn sọ́ra. Láti sọ pé rọ́sìkì ń gbá kan jù kan lọ.
Ó sì gbàmọ́jú kan lọ. Ó sì gbàmọ́jú kan lọ. Ó sì gbàmọ́jú kan lọ. Ó sì gbàmọ́jú kan lọ. Ó sì gbàmọ́jú kan lọ. Ìlàkàyé ó sì gbàmọ́jú kan lọ. Àtẹ́bàjẹ́ ó sì gbàmọ́jú
Gbogbo jagbala, gbogbo jagbala, gbogbo jagbala, gbogbo jagbala.
Ó sì gbàmọ́jú
Jagbala rọ́sìkì ń gbá kan jù kan lọ.
Ó sì gbàmọ́jú kan lọ. Ṣọ́ọ̀bà ó sì gbàmọ́jú kan lọ. Rárá rí ó sì gbàmọ́jú kan lọ. Ó sì gbàmọ́jú kan lọ. Orí wa ó sì gbàmọ́jú kan lọ.
Rárá mọ́.
Ó sì gbàmọ́jú kan lọ.
Ṣé rárá ṣá?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá sẹ́?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá mọ́?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá ṣá?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá mọ́?
Àjọrí ó sì
Ẹ gbọ́nà sí gbọ́ngàn jù bá.
gbàmọ́jú kan lọ. Àjọrí ó sì gbàmọ́jú kan lọ. Àrísà ó sì gbàmọ́jú kan lọ. Abbas ó sì gbàmọ́jú kan lọ. Sábẹ́jọ́ ó sì gbàmọ́jú kan lọ.
Ṣé rárá mọ́?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá ṣá?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá sẹ́?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá rí? Ọlọ́gbọ́n sí gbọ́ngàn jù bá. Ó sì gbọ́ngàn jù bá lọ. Ó sì gbọ́ngàn jù bá.
Ó sì gbàmọ́jú kan lọ.
Rárá mọ́. Rárá sẹ́?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá ṣá?
Ó sì gbàmọ́jú kan lọ.
Àbí rárá rí?
Ó sì gbàmọ́jú
Rárá rí owó sẹ́mọ́ Àlàbíà. Àlàbí olórin ìtumọ̀.
Ó sì gbàmọ́jú kan lọ. Alágbára ó sì gbàmọ́jú kan lọ. Àjọrí ó sì gbàmọ́jú kan lọ. Ìgbé wa ó sì gbàmọ́jú kan lọ. Ìdẹ́mọ̀ wa ó sì gbàmọ́jú.
Èso dìnnà pé ìyá. Èso dìnnà pé èyàn. Èso dìnnà pé èyàn. Èso dìnnà. Ọ̀sọ́fẹ́fẹ́ èso dìnnà pé èyàn. Èso dìnnà pé èyàn. Olórin mi kan tó fi gbọ́ bá sọ ti gbọ́.
À ń jọrí mò ń fa kòkó yé, kò kí fa sìgá.
Gbọ́dọ̀ tó.
Àdúgbò ti fẹ́.
Fáṣí o, ó nájà pé òun ò lè máa jẹ́ o.
Ojoojúmọ́ ẹ̀jẹ̀ ń jẹ ṣàámà o. Ìgbà tó lọ tọ́wọ́ ẹgbọ́n kí ni pàdé mi.
Ẹgbọ́n kí ló wí?
Oníjẹkújẹ ṣáà ni o.
Òun lọ ọjọ́.
Ṣàwámà bàbá pàdé mi nínú mi.
Ológbò ní lára òun. Ìṣẹ́jú ṣẹlẹ̀ máa so.
Akẹ́bàjẹ́ olólo. Ó dínkù tó.
Eré jèrè lọ máa so. Gbọ́dọ̀ eré jèrè lọ máa so. Ẹ ṣe Mr. Muiwa, aláṣẹ CB Hotel. Aláṣẹ CB Hotel ni wo. Ẹ mọ̀ ṣé wọ́n ẹ kú tọ́jú wa. Àwọn ọmọọṣẹ́ mi jí iṣẹ́ ẹ̀fẹ̀ yẹ ṣe. Mr. Muiwa, CEO, Managing Director, CB Hotel. Ẹ mọ̀ ṣe ìwé sẹ́wọ̀n ìyá dúpẹ́ gan o. Àmọ́ ẹ̀ àwọn àna mi là kàtà kúnlẹ́kún. Mo tún lé Olúwa lélẹ́lẹ́. Òṣèmú ìwá aláṣẹ CB Hotel, hòtẹ́ẹ̀lì director, ẹ ṣeun àjíwá.
Akẹ́bàjẹ́ gan.
Mo tún lé Olúwa, mo tún lé Olúwa, ọkọ mi wá báwọn bá bá ṣe kàn wá tẹ́, báwọn bá bá ṣe kàn wá tẹ́ jù.
Ọ̀tọ́rìtì
Just like that, lórí àmàmà ìyọmọ yà wà náà. Just like that, bó ṣe jẹun sókè tèmi máa jẹun wálé o. Tolúwa lónìí gẹ̀ẹ́sẹ̀tì tèmi bá àwọn kàkọ́lá. Ojú òní tí wòlíì pẹ̀lú sáré làádá rẹ̀ tọ́. Àwọn mi kẹ́kẹ́ aláwọ̀ pé kémi máa ṣàṣe tí a o. Ìgbà ló nígbà màmá ń lò ṣe bí àwọn mi ló ń tán. Mo dẹ̀ ti kẹ́kẹ́ tí yóò bá pé kó máa ń ṣe wọ̀ lóko. Ẹ̀yin tèmi ẹ bá mi gbàdúrà pé kémi máa ṣàṣe tí a o. Tómi gangan ti gbàdúrà pé jó ní ìlò tì yín o. Ibi tí wọ́n ra gẹ̀ẹ́sẹ̀tì tèmi bá a sùn àwọn bá yé. Àgbàdo nínú ayé wọ́n bẹ̀rẹ̀ pé bá mi ṣàmìhàn. Ó yàtọ̀ bá gbọ̀ngàn ìjọ.
Arábìkú oòrùn arábọ̀mọ́ ọmọ làwọn rí. Ọ̀rẹ́ sí ọba ọmọ làwọn rí. Káàbọ̀, bàdùn sọ káàbọ̀ ẹnu.
Ó yàtọ̀ bá gbọ̀ngàn ìjọ.
Arábìkú oòrùn arábọ̀mọ́ ọmọ làwọn rí. Ọ̀rẹ́ sí ọba ọmọ làwọn rí.
Ó ní ọ̀gá láyé màrè tọ́sọ́ yìí pé ó tọ́ ọ̀nà.
Pẹ̀lú ọ̀yàn ọlẹ́ ọba ọba tí yó òkèlè ẹ̀kọ́ wò.
Ọ̀gá láyé màrè tọ́sọ́ yìí pé ó tọ́ ọ̀nà.
Pẹ̀lú ọ̀yàn ọlẹ́ ọba ọba tí yó òkèlè ẹ̀kọ́ wò.
Orí Pasuma ló sọ pé ó àríyá ìsọ̀rọ̀ ló tẹ̀ ọ́.
Bóyá ìṣayé ọjà túra ká.
Ó yá bẹ̀rẹ̀ sí ṣọwọ́ kó fi ṣàpòwẹ̀ rí ṣe ra àwọn tó ń fowó ṣeré.
Àwọn yóò fi ṣẹ́ṣeré lọ́ṣẹ́ mọ́lá tó ká òjò ti gbọ́ o.
Orí ọ̀rẹ́ mi àbí ṣẹ̀ṣẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀yìn o.
Àbí ṣẹ̀ṣẹ̀rẹ̀.
Egungun tó bá pè mí o. Gbàdọ́jọ́ fún kò burú o. Alábí àgbà jẹ́kúnlẹ̀. Àmọ́ ẹ̀yà wà náà yìí wọ́ra o. Bá a sì láti yìí ó kúnlẹ̀ o. Dàdí wá rí ìsáyìn rẹ̀. Ìwọ làwọn yìí bá sún àjí wọ́ra o. Ìwọ lódò ọba yìí wọ́ra o. Ọmọ yàrá náà mi yóò kúnlẹ̀ o. Ìjọba tó kọ́ fún yìí bàbá ọba. Ó ṣòro ìwé sẹ́wọ̀n yìí kúnlẹ̀ o. Alábí wọn ẹ̀yìn tán. Ẹlùlú yóò kọ́ epo bá wọn tiwa.
Àwọn akẹ́bàjọ́ kékeré alága, màálù sọ kéésù, èèpà, olóògùn gbogbo èèpò.
Ọmọ olórin tó kọrin sẹ́yìn lù.
Àmọ̀, ojú owó àtúnṣe àmọ̀.
Ṣòwò olórin tó kọrin sẹ́yìn lù. Kò létí ní abẹ́ kò fẹ́ gbọ́. Kò fẹ́ gbọ́ ní abẹ́ kò létí. Kò létí ní abẹ́ kò fẹ́ gbọ́.
Baraba kò fẹ́ gbọ́ ní àbí kò lè kí.
Gbọ́nà o kò létí ní abẹ́ kò fẹ́ gbọ́.
Ọ̀gá ọ̀rẹ́ kò fẹ́ gbọ́ ní àbí kò lè kí.
Ó tún wá sọ pé bá ń pàṣẹ lábáyé ẹ̀yà aláwí.
Wò wọ́n, Baraba lábò bá sọ. Adéọjà lábò tún gbà. Wò wọ́n, bóyá kálọ̀ kálọ̀ tún gbà. Kálọ̀ lábò bá sọ. Wò wọ́n, pè wọ́n. Kálọ̀ kálọ̀ pè wọ́n.
Pàṣẹ.
Ọ̀rẹ́ gbádùn wà lọ pè wọ́n. Bóyá bá tún sọ wà lọ wò wọ́n. Kálọ̀ kálọ̀ pè
Pàṣẹ akẹ́ bàjẹ́ o.
wò wọ́n.
Aláwí.
Ojú owó wà lọ wò wọ́n.
Ọmọ ìyàwó anábì làkàtà ní gbogbo ìtàn wí. Ọlọ́pàá òkúlẹ̀ ìmọ̀lẹ̀ mi alábí náà rèé à. Ibà sọ̀rọ̀ ẹ̀rọ àgàtà. Bọ́lá mọ́sọ̀ páwọn dé wọn ò rí ẹ̀dá kankan. Bísà ti bá sọ páwọn dé wọn ò rí ẹ̀dá kankan. Jésù pé kò tí ì dé. Àjíbọ́lá Pasuma. Mọ̀ ń bọ̀ wọ́n ti dé o.
Ọ̀lẹ́ ń gbádùn ẹ̀jù wọn.
Jẹjẹ ní bá a sì ń lọ o.
Ṣàkúrò jọjọ ní bàásù lọ.
Ọlọ́pẹ́ akẹ́bàjẹ́ làgàtà tó kọ fújì o.
Bàbá ọjà èèyàn.
Ọlọ́gbẹ́kùnrin akẹ́bàjẹ́ Alábí mọ́lẹ̀ ìtàn sọ o. Ìwọ olódé ọba rẹ̀ ìwọ tó ti ní géètì ní sẹ́yìn o. Alábí òwe rẹ̀ ọ̀gá ọ̀rọ̀ bàṣọ náà ń rí ọ̀rọ̀ jí wọ́n lánìí wọ́n sọ. Ọ̀rọ̀ bàṣọ náà ń rí ọ̀rọ̀ jí bọ́lá ni wọ́n sọ. Orí ẹjọ́ kákẹ́ o, kátó o, kájọ o. Ó tura wọn lọ bí kò tura wọn lọ. Ẹ jẹ́ ká jọ o, kájọ o, kágbé o.
Ojú àwọn lọ bí kò ju àwọn lọ.
Kò tí ẹ ní àwọn sọ̀rọ̀ o, kò tura wọn.
Ọ̀sáré ojú ọwọ́ kùtè ojú ẹ̀kọ́.
Kò tí ẹ ní àwọn sọ̀rọ̀ inú o.
Ojú àwọn lọ.
Ó wá sọ pé jẹ́jẹ́ o, jẹ́jẹ́ lọ́wọ́ gbà.
Dàgúrò kò bá kirikiri. Àkẹ́bàjẹ́.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ lọ́wọ́ gbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, yóò dẹ̀ ráyé pé lórí ta tó. Ẹni tó ṣe kíákíá o.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà.
Jẹ́jẹ́.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé gbà.
Jẹ́jẹ́.
Jẹ́jẹ́ ìyọ̀tẹ̀ láyé gbé. Ilé tàṣe ìyàtọ̀ wá ṣe kíákíá.
Torí lè ayé gba gidi o, jẹ́jẹ́ ni o, jẹ́jẹ́ jẹ́jẹ́ ni bàbá. Ilé ayé gbà.
Ó ní jẹ́jẹ́ ni.
Ẹsẹ̀ pẹ̀lẹ́ sáré ilé ayé. Àti pé ọbẹ̀ òràn.
Olówó àwọn bàtà mi wọ́n ní sọ̀rọ̀ àrùn.
Àti pé ọbẹ̀ òràn.
Ládò ó máa wà bàtà mi wọ́n ní sọ̀rọ̀ àrùn.
Sẹ́ńgbògbò sókè.
Ó yẹ sọ̀rọ̀ mọ́lẹ̀, ikọ́ bẹ̀, sálágbára ni wọ́n. Abọ́lọ̀ mi gbọ́dọ̀ báyà, kò sálágbára tábọ̀lọ̀ òun yóò ká. Ọdún sọ́kẹ́
Dàgbàsókè.
Ọ̀lẹ́ ń gbádùn ṣìṣìṣìṣì.
Sẹ́ńgbògbò sókè.
Ó yẹ sọ̀rọ̀ mọ́lẹ̀.
Ikọ́ bẹ̀ ṣalágbára lẹ́yìn. Wà bọ́lá oníbẹ̀ tó bá yà ó. Tágbára yóò ká o. Ṣé Pàṣẹ ọjọ́ ẹ̀kọ́ Alábí ọjọ́ ẹ̀nà ń yò? Pàṣẹ Las Vegas, Pàṣẹ Àríyá. Pàṣẹ Chicago.
Lórí òkè Mùṣín.
Ó ṣe tiwa. Tẹ̀mí ògbé ládùúgbò yìí ìbítàbàdé.
Ènìyàn ní ọjọ́ ènìyàn pẹ̀lú.
Ọ̀rọ̀ bá ń sọ dídá òjijì òjijì ní yèyé sámú. Àlọ́ alábi dídá òjijì òjijì ní yèyé sámú. Ojoojúmọ́ là ń ké fáǹsì àwọn tó fẹ́ wá gbọ́ ògùn ọ̀rọ̀.
Lójoojúmọ́ là ń dé fáǹsì.
Wáyé.
Sàábọ̀ gbogbo.
Àní báyìí náà ní àmì.
Àwọ̀ ẹrù.
Àní báyìí náà yó. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà kálé lọ́wọ́ tó. Káti kékeré gòkè Olúwa ṣe kọ́yìn o. Wá sí kò kì í ṣẹ̀ṣẹ̀ sọ.
Kálẹ̀ lọ́mọdé.
Káti kékeré gòkè.
Orí ẹ̀kẹ́ kan ní.
Ẹ̀yin tí wo ẹ̀yin tẹ́ ẹ wálé ọdún bá a sí, ẹ̀yin tí ìlú Abidjan làbágà ya kí, ẹ̀yin tilẹ̀ Haúsá, ẹ̀yin tí Kútọ́nù ẹ̀ṣọ́, ẹ̀yin tí Rivers State Alábí ó bá ká iṣẹ́ àdúgbò, ẹ̀yin tẹ́ ẹ wálé ọdún akílódé yẹn iṣẹ́ àdúgbò. Ẹ wálé ọdún ẹ wá gbọ́ pé bàbá sí fẹ́ ṣeré. Abọ́kọ̀rin nílùú Ìwó ló jẹ́ kẹ́ dúró ọjọ́ karùn-ún ọdún léyà. Bóyá kálọ̀mí ti padà torí Pasuma àbá síná ṣe dúró. Ẹ ṣe àdúgbò ọmọ ìyàwó àná bí dúpẹ́ Alábí ẹsẹ̀ òpópó ẹ̀ẹ́dọ́gbẹ́ ṣeun. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o. Àwa wá ẹ̀yin náà wá o. Tábà lọ lọ́wọ́ kò ní sí ọ̀nù o, ẹ̀ ká dúpẹ́ o.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́ o. Àwa wá ẹ̀yin náà wá o.
Bàbá lọ lọ́wọ́ kò ní sí ọ̀nù.
Ó yẹ ká dúpẹ́ o. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o. Ó yẹ ká dúpẹ́ sẹ́, ó yẹ ká dúpẹ́ o. Àwa wá ẹ̀yin náà wá o. Tábà lọ lọ́wọ́ kò ní sí ọ̀nù o, ẹ̀ ká dúpẹ́ o.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ o. Àwọn ẹ̀yin náà wà. Bàbá lọ lọ́wọ́ kò ní sí ọ̀nù. Ó yẹ ká dúpẹ́.
Ojú ẹlẹ́ṣẹ̀ kí o rí oko, ojú èmi kí o ṣáláì rí o.
Ṣọ́ọ̀bà tún gbà.
Ojú ẹlẹ́ṣẹ̀ kí o rí oko, ojú èmi kí o ṣáláì rí o. Ẹ ò lè pé máa ṣe tèmi o.
Adénákí ọ̀yẹ́.
Ẹ lè pé máa ṣe tèmi. Ẹni bá pé máa ṣe tèmi, bó bá ló tó pọ̀ yóò máa sùn sá. Tó bá lọ́sọ̀ tó pọ̀ yóò rìn o. Bó ní mọ́tò tó pọ̀ yóò fẹsẹ̀ rìn o. Bó láyà tó pọ̀ yóò máa yàlẹ̀ o. Ẹ lè pé máa ṣe tèmi.
Ọ̀rẹ́ ń gbádùn.
Máa lẹ sọ́mà tẹ́sì. Ọba náà jí mu ní kò yẹ onírọ̀. Onírọ̀ gbogbo tí wọ́n láàánú. Kábíyèsí máa ọlẹ̀ máa rọra.
Ẹ̀yin láwọn tí His Royal Majesty Abudulra Rashidi mi Adéwálé Àkànbí ìlú Fẹ́mi lóye tẹ̀lú àkọ́kọ́ oníwo gbogbo tiwo. Oníwo gbogbo tiwo tẹ̀lú àkọ́kọ́ ìlú Fẹ́mi lóye òní Adéwálé. Onírọ̀ máa ń wọlé òun àbá òun ṣọ. Ẹ bá fún kábíyèsí láàgà àbàzó bàbá fẹ́ jòkó. Ẹ bá fún kábíyèsí láàgà àbàzó bá ká síwájú. Ẹ̀yin láwọn ti Royal Majesty ọba wa Abudulra Rashidi bàbá ń bẹ nílé Adéwálé Àkànbí. Ẹni sùúrù ọba kọ́ra lọ́ba ìwọlélé ọba onírọ̀ lélẹ́yìí ọba onírọ̀ irọ̀ onírọ̀ fi rọ̀ ẹ létí ni. Mo sọ pé ọba onírọ̀ gbogbo ti rọ̀ irọ̀ land His Royal Majesty ọba anájú àwọn nìyẹn àwọn tọ́ba ti wo Abudulra Rashidi Àkànbí Adéwálé ìlú Fẹ́mi lóye. Ẹ̀yin tí wò ọwọ́ yìí dà ẹ̀jẹ̀ ká lọ́wọ́ yìí o.